Kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, ọ̀gá ńlá, Very Dark Lady. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe jọ máa ń ṣe é? Eléyìí gbẹnu tán. Àní má ṣe kí ni, àní má ṣaláì máa sọ bẹ́ẹ̀ ni, torí wípé kí ni bí fídíò tí mo jù kí n tó ju eléyìí níbi tí Nnamdi Kanu tó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ àsọsílẹ̀, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, òun náà ni ọ̀rọ̀ títí wa yìí náà bọ̀. Àwa ará ìlú, púpọ̀ wà lọ́wọ́ wa ná, kò dẹ̀ tún sí púpọ̀ lọ́wọ́ wa, torí wípé kí ni, wọ́n ti kán ìyẹ́ apá wa. Ẹ wo àwọn tó lọ sí rally, ẹ wo àwọn tó lọ ṣe protest fún wípé nǹkan tẹ́ bá fẹ́ fi dìbò, ẹ jẹ́ kí ó jẹ́ èyí tí gbogbo ayé máa rí, tán máa máa kà one, two, three, four. Ẹni bẹ́ẹ̀ kọ́, ẹ lè tán máa fọwọ́ máa kà ní kọ́nà ni. Àti ìmọ̀bi tọ́rọ̀ náà tó máa fìdílé tó máa já sí. Èyí tí mo tún wá gbé wá fún yín yìí, kẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n yìí, kẹ gbọ́rọ̀ lẹ́nu lady yìí. Lady la máa ń pe àgbàlagbà nílùú òyìnbó. Kẹ wá pè wọ́n ní woman, inú máa bí wọn. Bẹ́ẹ̀ ni, ó bá jẹ́ 80 years, tó bá máa address wọn, address as a lady. No, ah, àfìgbà tán wọlé tán, a ní kán pé bíríkótó, kán pé bíríkótó. Àwọn governors wa kán tiẹ̀ sọ̀rọ̀ lábẹ́lẹ̀ bọ́, irọ́ ni, agbádá la kàn rí tó ń wọ̀ kákàkiri. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, ó tún ti wọ Oǹdó, ó ti wọ Èkó, ó wà níbí. À ń sọ wípé wọ́n ti surround wa sẹ́, wọ́n ti surround wa sẹ́, wọ́n ti surround wa sẹ́. Àwọn gómìnà fọwọ́ lẹ́rọ́, wọ́n dẹ̀ ti sọ àwọn èèyàn di aláìríjẹ, ẹni tí ò lè jẹ oúnjẹ ẹyọ kan yó lójúmọ́. Ṣóun lẹsẹ ẹfẹ ní kán wá lọ ṣe rally níbì kan tó fẹ́ dá yín lóhùn, yẹ fẹ́ fún lówó mọ́tò, ẹ máa fún lówó àlọ́, ẹ máa fún lówó àbọ̀, á béèrè owó oúnjẹ ọjọ́ 3 gan lọ́wọ́ yín. Mi ò ní gbà wá lákòókò. Àṣírí tó tú yìí, orí ìkànnì Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, òun ló ti tú. Àṣírí ńlá dẹ̀ ní ta máa notice bọ́. Ọlọ́run ló ń tì wọ́n jáde bọ́ bó tó ń ṣe wá ń tì wọ́n jáde. Ǹjẹ́ àwa tiẹ̀, ǹjẹ́ àwọn olórí wa, ǹjẹ́ ó tiẹ̀, ṣó tiẹ̀ yé wọn? Ṣó tiẹ̀ ríro? Ṣó tiẹ̀ gbọ́? Ṣó tiẹ̀ dáhùn? Ṣó tiẹ̀ kàn wọ́n? Ẹ jẹ́ ká sáré lọ, ẹ jẹ́ ká sáré lọ gbé wá. Let's go.
Ni ìgbà ní síbẹ̀ tí ọkùnrin tó wà lókè lọ́hùn tó kọjọ, tó sọ̀rọ̀ bó tó fi kọjá, ẹ má bínú o, ẹ dákun, ṣé bí ọmọ Haúsá ni? Kó sọ Haúsá, kó sọ state ibi tó wà. Tó bá ti pé state, ó lè jẹ́ pé ní síbẹ̀ state ibi tá àtijọba ibi àti lẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Ṣẹ́rí
Á lè kó tó bá ti pé gẹ́gẹ́ bí sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ni bí sọ̀rọ̀ fún àwọn èèyàn.
Èmi ò ṣàlàyé tọ̀dọ̀ tèmi, ọ̀rọ̀ tó tẹ̀ tún sọ́ọ̀sì mi tiẹ̀ ṣẹ̀ wá kọ́gbọ́n ni, mi ò mọ̀ pé.
À ń sọ yìí, mo fi títóbi Ọlọ́run sẹ́yìn mà pé ní síbáyìí látijọ́ tẹ̀ ń sọ̀rọ̀, àwọn àgbò ò jáde kó ń sọ̀rọ̀, wọ́n sì lẹ́nu, Wọ́n sì mọ ìwé, wọ́n sì mọ òfin, wọn àjáde kí wọ́n sọ̀rọ̀, torí wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí pẹ́kẹ́, wọ́n á lọ sẹ́wọ̀n nù.
Àwọn àgbà ò jáde.
Ẹni àwọn àgbààgbà nínú àwọn Yorùbá.
Àwọn àgbààgbà wa, nǹkan tí ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀ nìyẹn, ẹ máa gbé wọn sẹ́wọ̀n.
Ẹni àwọn ọ̀gá
Tó bá sọ̀rọ̀ ẹ máa jù wọ́n sẹ́wọ̀n.
tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Yorùbá Ìgbà tó ṣe pé ẹ ní sùúrù, state mélòó lẹ ní àwọn ẹ̀yin Yorùbá? State mélòó lẹ ní àwọn Fúlàní? State ní àwọn Fúlàní ó pọ̀ ju state Yorùbá lọ, ó pọ̀ ju state Ìgbò lọ.
Òun ló jẹ́ kí a máa ń gbé wa jù sẹ́wọ̀n.
Àwa la ní ìgbò. Tí a bá dìgbò báyìí, tá a bá sí ń bẹ̀, dìgbò yẹn ò lè ṣe èlé wọlé, torí state Hausa ló ní dìgbò. Ìgbò tẹ rí pé à ń ṣe yẹn, àwọn Fúlàní tó wà ń bẹ, àwọn Hausa tó wà ń bẹ, àwọn Hausa tó mọ nǹkan, tó mọ ìdílé ọ̀rọ̀, wọn à lè sọ̀rọ̀. Sẹ́tìrì àwọn àlùmbẹ tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú Musa yẹn, wọ́n lè máa sọ̀rọ̀ báwọn. Àmọ́ èmi ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn: state wo ni wọ́n jáde nílẹ̀ Haúsá? Kí n mọ̀ state yẹn, ṣé state wa ni àbí kò sí state wa, àbí wọn àwọn ni wọ́n ní state torí.
Ẹni Kí ni túmọ̀ state ní tó ń sọ? Kí ni túmọ̀ state ní tó ń sọ?
Benue State, Ṣé ìtumọ̀ state?
Ìtumọ̀ state yín, state yín tó ń sọ, kí ni tó fi ń sọ bẹ́ẹ̀?
Ṣé Tó bá ṣe pé láti Benue ló ti wá.
Ẹ.
Ṣé màá pé tó bá ṣe pé láti Benue ló ti wá?
Ẹ.
Tó bá ṣe pé láti Benue ló ti wá, a lè sọ pé state wa ni. Tó bá ṣe pé láti Plateau ni, a lè sọ pé state wa ni. Àmọ́ àwa là ń bọ̀ wọn.
Ẹ̀yin lẹ̀ ń bọ́ Haúsá, lẹ̀ ń fún wọn lóúnjẹ.
State méjèèjì yẹn, àwa Fúlàní, àwa là ń bọ̀ wọn.
Tẹ́ ẹ̀ fún wọn lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Òkè.
Báwo lẹ ṣe ń bọ́ wọn?
Àwọn Fúlàní n tí wọ́n fẹ́ bè lọ́wọ́ ẹ̀ ni pé àwọn state tẹ̀yìn ni, ṣó lè júwe tó fi jẹ́ pẹ̀yìn lẹ́yìn ni?
Báwo?
Ṣó lè júwe ẹ̀ fún wa? Kí ló fi sọ pé ẹ̀yin lẹ́ní àwọn state tẹ̀yìn ni?
Júwe ẹ̀.
Kí ló dé? Ah, ìyẹn ò lọ fà. Gbogbo wa la mọ̀ ìyẹn. Kò sí, kò ní ìdí pé kí n máa júwe, àmọ́ máa júwe fún yín tẹ́ ẹ bá tó wá sí pé ẹni pé ẹ̀ mọ́.
Àmọ́ báwo ló ṣe jẹ́ pẹ̀yìn lẹ́ní?
Sokoto, ta ló jọba ń bẹ̀?
Sokoto, ta ló jọba ń bẹ̀?
Fílàní ni ẹni tó jẹ ọba.
Fúlàní.
Fílàní ni ẹni tó jẹ́ governor.
Ok, Fúlàní ló jọba ní Sokoto.
Jẹ́ governor àtọba.
Fúlàní ló jẹ gómìnà. So fúndélé ẹ̀yìn ní.
Gómìnà ẹ̀. Àwọn ló ní.
Àwa la ní.
Ok.
Gbàtà Kano State.
So ní báyìí, any state tẹ bá ti jọba, tẹ bá ti jọba, tẹ bá ti jọba ń bẹ̀, tẹ dẹ̀ jẹ́ gómìnà ń bẹ̀, ẹ̀yin lẹ́ní.
Kano State. Kano State. Governor. Wáyé tẹ́nìkan ó lè jáde tó ní pé àwa kọ́ la ní àjọba àjòyè, à ń pàṣẹ lérí gbogbo ìlú, ẹ wá sí ẹ̀sìn ní pé àwa kọ́ la ní.
Ń pàṣẹ lórí gbogbo ìlú.
Ok, ó ti yé, ó ń yé wa.
Kano State, Kano, ẹni sùúrù.
Kano.
Kano State, Fílàní ló jọba ń bẹ̀.
Ẹ̀yin lẹ́ní.
Fúlàní ló jọba ń bẹ̀.
Èyí tí a ń pè Sanusi iyì, Fílàní ni.
Ẹ̀yin lẹ́ní.
Ọba tó governor tó jáde ń bẹ̀ láìsí pé governor tó wà ń bẹ̀, Ganduje, Fílàní ni.
Fúlàní ni.
Ó sì sọ Fílàní, ó sì fọ Fílàní.
Ok. Ah, èwo tó lẹ tún ní?
Borno State, Borno State.
Borno State.
Fílàní ló wà ń bẹ̀.
Àwọn state ńlá ńlá tiẹ̀ lẹ́ní.
Fílàní ló wà Fílàní governor ló wà ń state ńlá la ní.
Ẹ̀yin lẹ́jọba ní Borno, ẹ̀yin náà ní gómìnà bẹ̀.
Òun ló jẹ́ tí máa ń yà mí lẹ́nu tẹ́ bá sọ pé òun ló ń yà mí lẹ́nu tẹ́ bá ní pé sẹ́yìn pé tẹ́ bá fẹ́ lé Fílàní níjọ́ ní mo kà fún àwọn èèyàn bíi márùn-ún mo kà fún yín pé
Ọmọ Yorùbá kí etí wa ṣáà ń gbọ́ gbogbo ẹ máa dé o. Ó yé.
Katsina State, Katsina State.
Katsina, ẹ̀yin lẹ́ní.
Katsina State, àwa là ní.
Ok, ẹ Ìlọrin kọ́?
Àlè claim Kaduna torí Kaduna kò í ṣe ilẹ̀ ká tó ṣe pé wọ́n á jọba ń bẹ̀. Kaduna nísìnyí báyìí kò sí ọba ń bẹ̀. Ní Zaria ni ọba wà. Wọ́n kàn jẹ́ governor ní Kaduna ni.
Zaria.
Kaduna, wọ́n kà gbogbo ìlú ló pàdé ń bẹ̀, gbogbo àwọn èèyàn ló pàdé ń bẹ̀, wọ́n kà pàdé ń bẹ̀ ní tí wọ́n fi dìbò.
Ok, Ìlọrin kọ́?
Ìlọrin.
Ìlọrin.
Queen, ẹ jẹ́ ká ẹ jẹ́ máa
Ẹ ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Ìlọrin, àwa la ní.
Ìlọrin kọ́?
Tí máa bá ń sọ̀rọ̀, ẹ má bí mo fẹ́ sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀.
Báwo lẹ ṣe Bàbá, ẹ ní sùúrù, bàbá, ẹ ní sùúrù.
Àwa la ní Ìlọrin. Àwa la ní Ìlọrin.
Ṣẹ́jẹ́ lè mo fẹ́ bẹ̀ náà ni màá dákẹ́.
Ẹ jẹ́ ká náà máa dá lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn question.
Bàbá máa dá, bàbá, ẹ ní sùúrù, mo máa dákẹ́ sí.
He knows what he's talking about.
Ìlọrin kọ́? Ṣẹ́yìn náà lẹ́nu Ìlọrin?
Àwa la ní. Àwa la ní Ìlọrin.
Ẹ̀yin lẹ́nu Ìlọrin.
Àwa la ní Ìlọrin.
Ok, ẹ̀yin lẹ́jọba nílọrin náà, ẹ̀yin lẹ́dẹ̀ ní gómìnà
Àti ìjọba ń bẹ̀ àti jẹ́ governor ń bẹ̀.
Ìjẹ gómìnà.
Ẹ̀yin lẹ́ní.
Bukola Saraki, Bukola Saraki, Fílàní ni. Saraki gàgà, Fílàní ni.
Fúlàní. Ah,
Ó ti di tiyín bẹ́ẹ̀ yẹn gédégbé.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé.
Gédégbé yé. Ẹ rí. Ṣé fúnra ara yín náà sí àmàbí? Ẹ gbọ́ fúnra ara yín. Ẹ ti gbọ́ fúnra ara yín. Mi ò ní láti tún ṣàlàyé torí fídíò yẹn gùn, but ṣé ti rí fúnra ara yín? Ẹ rí pé wọ́n ti pò mọ́ mọ́ wa. Torí ẹ̀sìn a tètè mọ̀, a ti sùn sára, ẹ̀sìn ti jẹ́ ká sùn para. Ẹ̀sìn ó ti jẹ́ ká sùn para. Ọlọ́run, wọ́n ti wọlé sí wa lára bí wèrè. Ẹgbọ́n àwọn tó sọ ìkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀, wọ́n ní àwọn ni emir, àwọn lọ́jọba, àwọn dẹ̀ tún kíni kíni, àwọn ni governor. Nítorí náà, àwọn làwọn nílẹ̀. Emir, governor. Ṣé àwọn kí wọ́n máa ń sọnù fọ́nrán mi, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Emir, tó bá ti jẹ́ emir, wọ́n jẹ́ governor, àwọn ti gbalẹ̀ nìyẹn. Díẹ̀ lọ́wọ́ máa ṣe, gbogbo bó ṣe máa máa expand sí, expand sí, expand sí, expand, tó máa fi gba gbogbo ilẹ̀ tán. Islam máa fi dominate the entire world. Òun ni wọ́n bá kiri. Ẹ rí, àmọ̀ nǹkan tá à ń sọ. Àmọ̀ nǹkan tá à ń sọ. Ẹgbọ́n nǹkan tá à ń sọ. Ó hàn sáwà. Ẹ jẹ́ ká ṣàlàyé fún yín, ká analyze ẹ̀ fún yín, ká jẹ́ kí kẹ́yìn gbọ́n kẹ́ rí fún ara yín báyìí pé ah, ọmọ ìbílẹ̀ say na true o. Ṣẹ̀ríà lọ́kọ̀ need. Emir máa wọlé straight easily. Ẹ máa different emirs. Ṣẹ̀ríà, wọ́n á gé ọmọ ẹlòmíì lọ́wọ́, wọ́n á bẹ́ ẹlòmíì lórí tí wọ́n á sòkò pa ẹlòmíì. Wọ́n á fẹ́ ọmọ ẹlòmíì, ọmọ ẹlòmíì gan-an 2 years old wọ́n ti fẹ́. Lábẹ́ òfin ṣẹ̀ríà. Ẹ̀yẹ́ rí, À ń fi àwọn fọ́nrán yìí hàn yín kẹ́ lè bá ní àgbọ́yé.
Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, kí ni ká ṣe? Kí ni ká ṣe? Kí ni ká ṣe? Kí ni ká ṣe? Democracy, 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 democracy padà di demo jágbajàgba. Kán jẹ́ kí àwọn army kúkú gbà á, kán máa ṣe nǹkan tó ń ṣe lọ ṣe rí ìgbésí ayé. Ah! Áfíríkà ó ì máa padà dà bọ̀. Ìgbà wo ni? Àsìkò wo ni? Èmi ò mọ̀ bọ́. Kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa bọ́ nínú oko ẹrú òǹṣọmọ lóko. Ẹ jẹ́ ká continue, ká tó wá gbé nǹkan tí woman yìí, lady yìí, òyìnbó yìí tó sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Ṣeun Kútì tó sọ nínú ọ̀rọ̀ yìí. Let's go. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ like, ẹ má gbàgbé láti bá wa fi comment sílẹ̀. Ó jẹ wá lógún o, láti lè fi ran àwọn videos wa lọ́wọ́ ni, láti lè fi tarí ẹ̀ síwájú ni. Kẹ́ dẹ̀ bá wa share. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Let's go.
Genocide all the natives, steal the land. That's why I dey tell una say una wey una be Africans, go policy, and they went after sending out death squads to kill all the natives. Argentina has less than 1% native population. That's how much the genocide in Argentina. Go and study it. The genocide of Argentina, of the black and native population. Go and check it. They kill everybody.
Oh, ó gbẹnu tán. Tó bá ń gbọ́ wípé ó gbẹnu tán, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká lè ṣe ní pápápá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká wá gbọ́ nǹkan tí lady yìí sọ.
Democratic president in the world. And I say truly, who is the democratic president? Trump? Obama? Who is here in Britain? We should be clear. Democracy is an illusion. We cannot have democracy in a capitalist, imperialist, patriarchal system, religious system.
Why not?
Because they want money. Because if you remove religion and capitalism and imperialism, then you will have socialism. And then no government will be there. They are afraid of the real power of the people. You cannot have democracy, because what is democracy? Democracy is real freedom.
But if you believe that none of these democracies are democracies, why do the people live with it?
Because people are oppressed. People are not organized. We are prevented from organizing. That's the key point.
When I was an individual writer, even if I become famous and star, they allow me, but not to organize. The minute I started to organize women and men, I became a danger. You are not organized here. The people here are not organized.
But nobody is stopping organization here.
But they stop
Nobody, no government is going to come and lock you up or kill you in Britain, are they?
But in a subtle way. I know the American way.
Mo rò pé gbogbo wa láti gbọ́ wípé, oh my God, oh my God, lórí Èkó tí mò ń sọ, ẹ jẹ́ kí n sáré gbé ti Èkó yìí, ẹ jẹ́ kí n gbé wá gẹ́gẹ́ bí ti Ìṣàgámù gan, ó ti wà ń bẹ̀, Ògèrè, gbogbo àwọn ìgbèríko Abẹ́òkúta, ibo ló kù? Just name it, ọ̀wí ẹ̀ kò síbi tó ṣèfò mọ́. Kéèyàn máa rìn sìn bí ìgbà tó jẹ́ pé wẹ́ tóun bá wọlé déédéé, tí òun ò bá dẹ̀ wọlé, torí kí ni? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Báwo la ṣe wá lajú sílẹ̀ tó fi wá rí bẹ́ẹ̀? Báwo làwọn ìjọba yìí ṣe wá jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́? Ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí.
Káàrọ̀ gbogbo lẹ káàárọ̀. Ewu ogun ti wọ̀lú. Àwọn bòrò wọ́n wà ní Ègùnṣẹ̀ ní Ogun State. Ẹ wo àwọn OPC, wọ́n ń lọ lé wọn, wọ́n ń lọ gbogbo tẹ̀lé wọn. Ẹ tẹ́sílẹ̀ kẹgbọ́, ẹ ṣeun.
Hello, ẹ jọ inú gbọ́dọ̀ àlégùsẹ̀ báyìí o. Ṣẹ́gun àwọn tá lọ́pọ̀ wá, àwọn Fúlàní ẹ ti wọlé o, wọ́n wà légùsẹ̀ o, wọ́n wà légùsẹ̀ o. Inú igbó la wà báyìí o. Àwọn ọlọ́pàá wa ń ta o, àwọn àmọ̀tẹ́kùn náà, àwọn náà ti wọ́n ní oko lọ o. OPC náà lè yìí o.
Wọ́n gbé credit fún ẹni tí ó ṣe credit o, OPC náà gbé.
OPC náà lè yìí o.
Iṣẹ́ kò sọ̀rọ̀ lórí ẹ̀.
OPC náà lè yìí o. Èmi nìyájọ́ wa núgbó ni o. Inú gbé ìgùsẹ̀ ńlá wa níbo òkú yẹn, àwọn Fúlàní ti wọlé o. Lóòótọ́ ni wọ́n pọ̀ ní oko o, ọgbọ́n alẹ́ wọn pa ni o. Àwọn ọ́fíìsì ilé wọn pa ni o. Àwọn ọlọ́pàá wa ń ta wọ́n àwọn aṣèwídìí náà sí yẹn o. Orí ilé o.
Òun lẹ ti gbọ́ yẹn o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àfẹ́ ọ̀rọ̀ mọ́ ìgbésẹ̀ ẹ̀dẹ̀ ẹ láti ṣètò kẹ́pèsè kí àwọn èèyàn kan lè dáàbò bo ara wọn ní gbogbo àdúgbò kọ́mọ́kọ́mọ́ sísè wà ní. Ẹ ṣeun.
Tí mi ò tí unmute. Ibo ló save? Ibo ló save? Níbo ló save? Nowhere. Ah. Ṣe bá tiẹ̀ rí àwọn kan tán gbìyànjú, tán mú drone, tán bẹ̀rẹ̀ sí ní gbé drone jáde, tán gbé gbogbo àwọn nǹkan ìjagun tán lè bẹ̀rẹ̀ sí ní máa lò, bóyá ní Anambra ni tàbí ìlú kan. Ṣé àwọn tó kù ṣán lè ṣe ni? Ṣówó tán ń gbà ṣé kò tàbí kí la fẹ́ sọ? Kí la fẹ́? Kò yé wa. Ọ̀rọ̀ security ṣe pàtàkì, ọ̀rọ̀ security ṣe kókó, ọ̀rọ̀ security gangan ló yẹ kó jẹ wá lógún. Ẹ wo nǹkan tí Olúbàdàn ṣe ń sìn. Wọ́n ti ń fi ọwọ́ tẹ Olúbàdàn láyà wípé ò tó bẹ́ẹ̀, kí ló fẹ́ sọ? Ìwọ báwo ló fẹ́ sọ bẹ́ẹ̀ ní ìlú tí bàbá àwọn Madam Fodio tó ti sọ wípé àwọn làwọn ní, tí ó ṣòfin, òfin tó yẹ káwọn governors kan ṣe? Ẹ wo ìgbà tí wọ́n ti ń dààmú, tá ti ń dààmú lórí òfin ọ̀rọ̀ darandaran yìí. Ẹ wo ìgbà tí wọ́n ti ń dààmú lórí òfin darandaran yìí, tí ọwọ́ ìjọba tí wọn ò dẹ̀ lágbára lórí ẹ̀, because àwọn ló wà lórí ìjọba. Àwọn tí wọ́n one chance o, final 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 final, a padà wọ one chance yẹn pátápátá kórógódó tí ò sí nǹkan kan. Báwo la fẹ́ ṣe é? Ta ló fẹ́ yọ wá? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ wo òfin tí Olúbàdàn tó ṣe. Òun náà ṣe fi tara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan ró, wọ́n fi lọ pa ìyá yẹn. Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àní Donald Trump dà? Àbí ṣó dìgbà tí everybody bá kú tán ni? Ẹ jọ̀ọ́, mo béèrè ní o. Wọ́n ló ti balẹ̀, á ti máa lọ bí 2 weeks ago, 2 weeks ago, á ti máa lọ bí 2 weeks ago. Aláwọn people yìí, politics ní gbogbo wọn. Ẹ wọ́n ń lobby ọ̀n lobby, àmọ́ ibi tí lobby wọn jáde sí i, ẹ̀mí àwọn èèyàn náà fi ń lobby. Ká tiẹ̀ wá rí pásítọ̀ tàbí imam, àwọn wíbẹ̀ jẹ́bẹ̀ pẹ̀lú Ọlọ́run, kán tiẹ̀ wá bọ́ta kí wọ́n ṣiṣẹ́ ìyanu. Àwọn tó máa ń rí vision, nǹkan báyìí máa ṣẹlẹ̀, Ọlọ́run àwọn fi hàn wọ́n wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní next year, ní kinní kan kinní kan. Ká má rí ẹni tó máa jẹ́ wípé ó gba solution wa látọ̀dọ̀ Jesus Christ àtọ̀dọ̀ Allah ẹ́, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn wa ń try, àwọn èèyàn wa ń gbìyànjú, ààwẹ̀, tajud, ìṣọ́ òru, lọ orí òkè, ṣe gbogbo ẹ̀. Àwọn ẹlòmíì gan sì nínú omi ló ń wọ̀, ó dà fà tún kó wọn wọnú omi. Mo tún rí kan náà, àfà tún kó wọn lọ bí oríta mẹ́ta pẹ̀lú aṣọ àsàlátù àti ìbòrí, àwọn ọmọ ìjọ rẹpẹtẹ. Ah, léyìí má dẹ̀ wá pọ̀ o. Ẹ̀mí wa, gbogbo nǹkan wa, àwọn olóṣèlú yìí, politics náà ń lò fún wa. Ẹ̀jẹ̀ ní Donald Trump, ẹ kó wá bọ̀ aláwa fúnra wa. Tó bá jẹ́ wípé èèyàn kan rí èèyàn bíi 10 million kan bọ́ síta, ẹ̀rù á bà onílé, á bà àlejò. Excuse me. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tẹ́bí ń pa ló fẹ́ bọ́ta, ẹni tí ò tí jẹun ló fẹ́ bọ́ta, ẹni tẹ́rù ń bà ló fẹ́ bọ́ta. Ó ṣe ní láàánú, ó wà ṣe ní láàánú. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Níbikíbi tí a bá ti ṣe alábàápàdé ètò yìí, ẹ rí i pé ṣókí lọ́bẹ̀ oge òun ni mo fi ṣe, kẹ́ lè bá wa taari ẹ̀ síwájú, kẹ́ lè bá wa fi comment tí yín náà sílẹ̀, kẹ́ dẹ̀ lè bá wa like. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Ọ̀rọ̀ ilẹ̀ wa, ọ̀rọ̀ ìran wa, òun ló jẹ wá lógún. A lè fòdọwọ́. Ó ń bọ̀, ń bọ̀, àwọ̀ là ń dẹ́ẹ̀dẹ̀. Ó ń gbọ́ gbégbégbé kó má gbé sẹ́yìn kúnlé ẹ̀. A ní panumọ́. Mo mọ̀ wípé lọ́tùn lósì, níwájú lẹ́yìn, ẹni tó ń sọ Ìgbò, ẹni tó ń sọ Bíní, ẹni tó ń sọ Haúsá, ẹni tó ń sọ Yorùbá, ẹni tó ń sọ general language wọn náà, English, tá à ń sọ lọ́tùn lósì, wọ́n ń gbọ́. Bọ̀ ìgbà wo gangan ni solution yẹn ló máa jáde? A ní ìtorí ẹ̀ panumọ́ yẹn gangan ló worst. Bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, á ṣàṣeyọrí. Àríbá ti ṣe àárọ̀ náà gbégbá, àní jẹni tán wá, àní ràrìn fẹsẹ̀ sí, àní ràrìn fẹsẹ̀ kọ. Fúlàní ò ní jí wa gbé o, tẹbí tará tọmọtọmọ, lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ẹrù tí abiyamọ kì í tú, wọn ò ní gbé sẹ́nu ọ̀nà wa. Gbogbo ìmọ̀ta, ìmọ̀ ẹni bí ó máa padà sí wọn lórí ni. Ayọ̀, ìbùkún, ìgbéga, ojú rere, àánú Ọlọ́run Elédùmarè, òun ló máa jẹ́ ti tèmi àti láti ìsìn lọ àti ní ìgbà gbogbo láéláé. Àmín. Mo kí gbogbo mùsùlùmí àti kìrìsìtẹ́nì tó wà nínú ààwẹ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, láyọ̀ ni oníkálukú ló máa sọ̀kalẹ̀. Adẹ́rẹ́ sí ayọ̀, àgbúrò ayọ̀, àárí nǹkan ayọ̀ ńbẹ̀ lágbára lọ́wọ́ àṣẹdá. Mo dẹ̀ kí gbogbo àwọn oníbílẹ̀ náà wípé àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ́ ti ṣíṣe àbọ̀ ni bó jẹun ó bọ ẹnu ni kíkẹ́ lómi máa wípé, "Ah, what's that? Oh my God!" No, ohun wa nìyẹn, wa la ní ohun wa ní wọn fi kọ́ wa láti kékeré, wọ́n fi pamọ́ ní oúnjẹ ló dáa jù. Àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ́ ti ṣíṣẹ, wàá gbó wàá tọ́, ògbó àtọ́. Simple simple arithmetic. Peace, one love, bye for now. Ire o, ire gidigba, ire o, ire gbangba. One love, bye.